Gbadé, Gbadé, ọ̀dájú èèyàn ni, ọ̀dájú ọkùnrin ni. Mi ì tí ì rí ọkùnrin tó dájú báyìí rí nílé ayé mi. Ha, kí ló máa padà ṣẹlẹ̀? Ṣé Gbadé máa padà pa ìyàwó ẹ̀ àtẹni ọmọ tó ń rọbí ní báyìí? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́ mi, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ kí ni mo mú wá fún yín lónìí? Ìkúnlẹ̀. Ẹ̀yin tọpẹ́ mi, tẹ́ bá ti wo Ìkúnlẹ̀, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ tara ṣàṣà lọ sórí Jídé Àwòbọ́nà TV, níbo lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ bá ti wò nìyẹn. Fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ mọ̀ bá ṣe máa ṣe ń bí. Ẹ̀yin ṣàtìtẹ̀ apá kejì sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀sí tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ẹ̀yin tọpẹ́ mi, ẹ mọ̀ nǹkan tá a máa ń ṣe ń bí, àwa máa ń ṣàgbéyẹ̀wò ni. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló dé gangan? Kí ló dé tí Gbadé tó ya ọ̀dájú èèyàn báyìí? Ah, ọ̀dájú eléyìí ó ṣe kí ni? Ó pọ̀, ó kà màmá. Gbadé ti dájú jù. In the first place, òun ló ba ayé Wúrà jẹ́ o. Ó mú lọ́dọ̀ quack tí wọ́n lọ ṣẹ́yún, tó jẹ́ pé wọ́n gbé womb, wọ́n gbé jáde. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ lórí ibi tí wọ́n ń gbé, tí ọkọ àti ìyàwó Wúrà àti Gbadé ń gbé. Ó ṣe jẹ́ isolation place bẹ́ẹ̀? Ó ṣe jẹ́ inú igbó làwọn lọ múlé sí? Torí tó kò lè jẹ́ àárín ìgboro òun ni wọ́n wà kí nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀, kí àwọn èèyàn máa mọ̀, àwọn èèyàn tó wà ní surroundings wọn kọ́ máa mọ̀. Ṣé ọ̀daràn gan-an ni Gbadé ni? Irú iṣẹ́ wo ni Gbadé ń ṣe tí Gbadé tó fi dájú tó tó yẹn? Number two tí mo fẹ́ sọ ni wípé tí wọ́n sọ wípé wọ́n ti yọ womb Wúrà, ṣe rí ẹni tí wọ́n bá yọ womb ẹ̀ kò ní ṣe period. So mi ò wá mọ̀ bí Wúrà ò ṣe mọ̀ wípé wọ́n ti yọ womb òun, and at the same time wọ́n yọ womb ẹ̀, ìyẹn ò mean pé Wúrà ò lè bímọ. Níbi tí ayé ti lajú dé nísìn, surrogacy wà ńbẹ̀ tó jẹ́ wípé wọ́n máa tọwọ́ bọ̀wé lóní rọ̀rùn, tí ò ní jẹ́ pé ló ní wàhálà ó ní máa gbẹ́mìí sókè, torí wípé tí wọ́n bá ká wọn mọ́ ìdí nǹkan tí wọ́n jọ ń ṣe, àwọn méjèèjì, ẹ̀wọ̀n gbére ni. Bọ́n fi wọ́n sẹ́wọ̀n gbére, wọ́n máa padà pa wọ́n nítorí ìwà wèrè, ìwà ọ̀dájú òun làwọn méjèèjì jọ ń wù yìí. Ẹ torí wípé nǹkan tí ó ti fi Wúrà sí, position tó ti fi Wúrà sí ni Wúrà náà ṣe ń align ọkàn Wúrà ò pẹ̀lú ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe. Àmọ́ ẹ tí wọ́n bá padà ká àwọn méjèèjì mọ́, àwọn méjèèjì ni wọ́n máa jọ ṣe kíni, ni wọ́n jọ jẹ̀bi ìwà ẹ̀sùn tó fi kàn wọ́n. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ wípé Wúrà ó sì lè bímọ, ìyẹn tó bá jẹ́ wípé wọ́n wá surrogacy. Ovary, ó sì ní ovary tó ń produce follicles, ìyẹn ẹyin. So wọ́n á gbẹ̀yìn látọ̀dọ̀ tiẹ̀, wọ́n á dẹ̀ gba sperm ọkọ, wọ́n á bá pò papọ̀, wọ́n á gbé fún surrogacy mother kó bá wọn gbé kinní ní ìfọ̀kànbalẹ̀. Ó wá ṣeé ṣe kí ó ṣe oyún fake bó ṣe ń ṣe oyún fake yẹn, kí àwọn ará àdúgbò àbí àwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ló lóyún, kó má dàbí pé ẹ̀ surrogacy ni wọ́n ṣe, tí ó bá yẹ pé ojú ń tì wọ́n láti má fẹ́ kí àwọn èèyàn mọ̀. So kí ló wá wà níbẹ̀? Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ọmọ tó jí ní jìjì ayé ẹ̀, tó yẹ pé ó ń sá fún wàhálà kan níbi tó ti ń bọ̀, torí pé ó fẹ́ ní life tó dáa. Ṣó yé yín? Ẹ wá mú, ẹ wá há mọ́lé, ẹ wá ṣe kí nǹkan bẹ́ẹ̀. Èmi rò pé tán bá lè bá a sọ̀rọ̀ agreement, ó ṣeé ṣe kọ́mọ yẹn gbọ́ pé okay o, ẹ fún òun ní ẹ kán fún un lówó, kò ní jẹ́ pé oní máa tì mọ́lé, máa tì mọ́lé, tó máa fi inú fẹ́ dọ̀, tó máa fi ṣe fún wọn instead eléyìí tí wọ́n ń ṣe fún yín. Ṣé wàá rí nǹkan tí Gbadé fẹ́ ṣe ní at the end? Olóbùkún ní Gbadé o. Ah, ṣé ẹ rí Jídé Àwòbọ́nà, ó jẹ́ èèyàn kan tí mo nífẹ̀ẹ́ sí nínú àwọn tó ń ṣeré àgbéléwò yìí, àmọ́ mi tí ì rí kó ṣeré àgbéléwò tó dájú tó báyìí rí. Ó ti dájú jù. Kí ló dé? Ó wá lọ sí inú kitchen, ó lọ mọ́bẹ. Ṣé ó fẹ́ fi ọ̀bẹ la ọmọ yẹn kùn? Imagine tí ò ní lo anesthesia fún ọmọ yẹn, kò ní lo nǹkan tí ò ní jẹ́ kí nǹkan tó fẹ́ ṣe fọ́mọ yẹn kó fi má dùn. Ó fẹ́ kọ̀ fi ọ̀bẹ la ikùn àti sísọ́ọ̀sì torí ó fẹ́ gbé ọmọ jáde. Ẹ wo bó ṣe ń wùwà, ẹ ti mọ̀ wípé ọ̀daràn ọ̀daràn gan ni Gbadé látilẹ̀. Wúrà ti máa regret pé irú ẹ̀hànnà wo lòun fẹ́ yìí, irú ọ̀daràn wo lòun fẹ́ yìí. Nígbà tó ti wá ká Wúrà àti ọmọ mọ́ báyìí nísìnyí, ẹ mọ̀ pé Wúrà ti fọ́gi mọ́ Gbadé. Ẹ Gbadé ò ní fojú re wo Wúrà mọ́, torí pé ó máa rí Wúrà bí ọ̀dàlẹ̀. Àfàìmọ̀ kó má pa Wúrà àti Ìbídùn báyìí o. Hey, Ìkúnlẹ̀ lélẹ́yìí, ẹ̀yin tèmi. Nígbà wo ni apá kejì máa jáde? Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti ń ṣe àfihàn, èmi máa ṣe kí ni, èmi máa tẹ̀sí yín tí wọ́n bá ti ń ṣe àfihàn apá kejì. Ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀sí yín. Tí bá ní kí n létí eré àgbéléwò yìí, máa fún wọn ní 9/10, torí pé ó tata mítà dòmídò, ó jiná débẹ̀. Ẹ̀yin tèmi, fún ẹ̀yin tí ẹ̀ bá ti wò, ẹ̀ tara ṣàṣà lọ sórí Jídé Àwòbọ́nà TV, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, a ní ìrújú bẹ́ẹ̀ lọ lábala tòní. Èmi á máa sọ pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o, ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń ríire báyìí lójú yín máa rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo wa báyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, màá tún máa rí inú fọ́nrán mi tó ń bọ̀, àmọ́ ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ẹ ó dàbọ̀.